Kéde àríyá, ẹ máa bá wa kálọ.
Háà! Láìdé Bákàrè ti wọ wàhálà gidi o. Irú wàhálà wo ló wáá kó rẹ̀ sí yìí? Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní kóòtù níbi ìgbẹ́jọ́ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin? Ó lágbára o. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí Màláìkà ṣe fólúwo ilẹ̀ Ìwó? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Inú ń bí àwọn èèyàn gidigidi sí arẹwà òṣèré ilé wa tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Láìdé Bákàrè, bá a ṣe ń sọ yìí o. Ọ̀rọ̀ náà sì lè débi pé ojoojúmọ́ làwọn èèyàn fi ń jáde fún un lórí ayélujára tí wọ́n sì ń sọ ògúlùtù ọ̀rọ̀ sí tìbínú-tìbínú. Ṣòwe Yorùbá ló sọ pé àìfẹ̀lẹ̀kébòsí ni kì í jẹ́ kéèyàn mọjú ẹ̀ jó. Àwọn kan ní ọgbọ́n wà nù tí Láìdé sọ tó kó wàhálà bá yìí. Ìmọ̀ràn tó dáa ló sì gba àwọn èèyàn. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn àjà ò jẹ́ ni pé ọmọbìnrin tí wọ́n tún máa ń pè ní Aláàjà tí ò kọ́ mọ̀ yìí kò ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní kò mọ̀rọ̀ gbé kalẹ̀, èyí táwọn èèyàn fi ṣì gbọ́. Bẹ́ẹ̀ làwọn míì ní kò tiẹ̀ sí nípò tó fi lè gba àwọn èèyàn nímọ̀ràn tó ń gbà wọ́n yìí, nítorí kò mọ ohun táwọn tó wà nírú ipò tó ń sọ yìí ń dojúkọ. Òun pàápàá kò sì lè tọ́ka sẹ́nìkan póun ló ń ranrú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Ó jọ pé ìrírí tí Láìdé ní pẹ̀lú báwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń wáṣẹ́ ajé lọ sáwọn orílẹ̀-èdè Áfíríkà míì ṣe máa ń pariwo, tí wọ́n máa ń sọ pé ìyà ń jà wọ́n níbẹ̀, bí ẹrú ni wọ́n ṣe máa ń lo àwọn. Tọ́rọ̀ náà sì ti le débi pé àwọn míì ti kú sọ́hùn, àwọn míì ò sì mọ bí wọ́n ṣe padà sílé pẹ̀lú ìyà burúkú àtàwọn wàhálà tójú wọn ń rí. Èyí ni Láìdé Bákàrè fi jáde láìpẹ́ yìí tó sì gbà wọn tó ń lọ ṣọmọ ọ̀dọ̀ tàbáwọn iṣẹ́ míì ilé àjòjì yìí nímọ̀ràn pé níṣe ló yẹ kí wọ́n jókòó sílé kí wọ́n máa ṣàwọn iṣẹ́ wọn níbí dípò tí wọ́n fi lọ sọra wọn lókò sílé àjèjì tí wọ́n sì ń fìyà jẹ wọ́n. Òṣèré yìí ni, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì. Nígbà tí mò ń lọ káàkiri orí ayélujára, mo ráwọn fídíò kan pa àwọn tí wọ́n ń fi èèyàn ṣòwò ẹrú. Ọ̀pọ̀ àwọn ìròyìn tí mo rí jẹ́ ìròyìn àwọn àgbàlagbà tí wọ́n fi ń ṣẹrú. Ohun tó ń kọ mí lóminú lórí ọ̀rọ̀ yìí tó sì jẹ́ ìyàlẹ́nu fún mi ni pé àwọn èèyàn yìí mọ ohun tí wọ́n ń lọ bá níbi tí wọ́n ń lọ, pé kì í ṣe ohun tó rọrùn, wọ́n sì fẹsẹ̀ ara wọn rìn lọ síbẹ̀ nítorí pé wọ́n ń wá bí nǹkan ṣe máa dáa fún wọn sí i. Ẹ máa gbé báàgì yín, ẹ máa lọ sí Libya, Egypt, Mali, Cairo, ẹ mọ gbogbo àwọn orílẹ̀-èdè Áfíríkà yìí. Ẹ máa gbé báàgì yín, ẹ máa lọ síbẹ̀. Tẹ́ ẹ bá wá ṣe owó tí wọ́n san fún yín lówó iṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, nítorí ọmọ ọ̀dọ̀ lọ́pọ̀lọpọ̀ wọn ń lọ ṣe níbẹ̀, ẹ máa wo iye tí wọ́n ń san fún wọn o. Owó náà wá pọ̀ jù, 100,000 náírà ni wọ́n ń san fún wọn o. Wọ́n á ṣiṣẹ́ fáwọn àràbó, wọ́n á máa fìyà jẹ yín, wọ́n á tutọ́ sí yín lórí, wọ́n á ṣègbọ̀nsẹ̀ sí yín lórí, wọn ò ní sanwó fún yín. Ẹ tún láwọn onígbọ̀wọ́ tó ń gbowó lọ́wọ́ yín nítorí pé ẹ ṣàfẹ́ kúrò ní Nàìjíríà. Àwọn iṣẹ́ wọ̀nyí sì wà ní Nàìjíríà o, ẹ ní í ṣe o. Ó sàn fún yín kẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn àràbó níbi tí wọ́n á ti máa fìyà jẹ yín bí ẹranko. Mo dúpẹ́ pé mo ti ń ní àwọn ọmọ tó ti ń dàgbà. Mi ò nílò ọmọ ọ̀dọ̀ o. Mo ní láti kọ́ àwọn ọmọ mi kí wọ́n mọ bí wọ́n ṣe ṣiṣẹ́ fúnra wọn. Amẹ́ríkà ni mò ń gbé. Ẹ máa ṣe nǹkan yín fúnra yín ni. Mo máa ń tọ́jú oúnjẹ mi fúnra mi ni. Tẹ́ ẹ bá mọ̀ ìyà tí ń jẹ wọ́n láwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń lọ ṣọmọ ọ̀dọ̀ yìí, ó lágbára o. Ẹ lè ṣàwọn iṣẹ́ yẹn Nàìjíríà, ẹ wá ń lọ sílùú onílùú láti lọ ṣe é. Ó sàn fún yín kíyà lọ jẹ yín lórílẹ̀-èdè míì. Ẹ wàá gapá sókè bẹ́ẹ̀ bá dé pé mo ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ni. Ní Nàìjíríà, Lẹ́kì nìkan lẹ ti fẹ́ dúró. Bí ò bá jẹ́ Lẹ́kì, ẹ lè ṣiṣẹ́ ń bò míì. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tọ́jọ́ orí yín ò ju 21 sí 24 lọ, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń bímọ yẹn, àánú yín ṣe mí o. Mo fẹ́ mọ̀dí tí wọ́n fi ń lọ sáwọn orílẹ̀-èdè bíi Mali, Libya, Iran. Wọ́n á máa lò yín lò omi òjò. Àwa á máa gbìyànjú pé a fẹ́ lọ gbà yín wálé kúrò ńbẹ̀. Inú yín á máa dùn pé ẹ wà ńbẹ̀. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ fáwọn àràbó, ó ga o. Èyí ni díẹ̀ nú àwọn ọ̀rọ̀ tí Láìdé sọ nínú fídíò náà. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ òṣèré yìí kò bọ́ síbi tó dáa lára àwọn ọmọ Nàìjíríà kan. Wọ́n lọ́rọ̀ Láìdé dàbí atare tó rẹ́ni gbádìí ẹ̀ tó wá ń fògbùrò ṣe yẹ̀yẹ́. Ògbùrò náà bá rẹ́ni gbádìí tiẹ̀ náà, ṣé ò ní pọ́njà atare lọ ni? Àwọn tó sọ̀rọ̀ sọ pé ojú lásán kọ́ la fi ya wèrè lọ̀rọ̀ àwọn tó ń lọ sórílẹ̀-èdè Áfíríkà yìí láti wá ṣe ajé ṣe. Bí nǹkan ṣe rí fún wọn ló máwọn náà máa forí lakú lọ. Mo tilẹ̀ jẹ́ pé ojú kòkòrò ló gbá wọn míì lọ síbẹ̀. Wọ́n lọ́mọ Nàìjíríà mélòó lè lè sẹgbẹ̀rún lọ́nà 100 náírà fọmọ ọ̀dọ̀. Wọ́n lówó tí ò wúlò ni wọ́n máa ń fún wọn. Bẹ́ẹ̀ lọ̀kan náà àwọn tó dá Láìdé lòún sọ pé òun gbàtẹ́gbẹ̀rún lọ́nà 800 náírà, 800,000 lóṣù nílùú Àràbò, ẹlòmíín lòún gbàgbà náírà àtààbọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú tiẹ̀ bí àwọn míín, wọ́n léèyàn mélòó ni Láìdé ti ràn lọ́wọ́? Báwọn bá bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, wọn ò ní í dáhùn, kí wọ́n fàwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ kí wọ́n wáṣẹ́ ajé wọn lọ síbi tó bá wù wọ́n. Ọkùnrin kan tó pe ara rẹ̀ ní Ọlájídé di ẹrù náà lé ìjọba lórí. Ó ní ká lórílẹ̀‐èdè Nàìjíríà dáa ni, ta ní ó ronú àti máa lọ sáwọn ìlú tí ò tó wa ní gbogbo ọ̀nà? Ó ní láyé àtijọ́, báwọn ọmọ Nàìjíríà bá lọ sílùú òyìnbó tí wọ́n lọ kàwé, wọ́n máa ń padà wálé nítorí wọ́n ti mọ̀ páwọn máa ríṣẹ́ táwọn bá délé. Ṣùgbọ́n ohun gbogbo ti bàjẹ́ kọjá ààlà báyìí. Gbogbo èèyàn ló rò pé ọ̀rọ̀ yìí ti tán síbẹ̀ o, àfi bọ́mọbìnrin kan tó ń gbé ọ̀kan nú àwọn orílẹ̀-èdè tí Láìdé dárúkọ yìí tó sì ń ṣiṣẹ́ ńbẹ̀ ṣe bọ́ síta tó ní ìsọkúsọ lòṣèré náà ń sọ. Ó ní a ò fẹ́ ya aṣẹ́wó ká máa tàdí wa kiri la ṣe gbọ̀nà ọbẹ̀ lọ láti ṣiṣẹ́ ajé. Tó bá yẹ pẹ́yìn tẹ́ ẹ níran àwọn tí kò ní lọ́wọ́ ni, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà kò ní lọ síta, wọ́n máa wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Má gbà wá nímọ̀ràn o, a nílò mọ̀ràn rẹ rárá, mi ò sì bá ẹ wí. Oríṣiríṣi ọ̀nà lẹ́ ń gbà tẹ́ ẹ fi ń rówó. Àwọn ò sì máa gbáwọn èèyàn wa tó ti pọ́gọ́ta ọdún tàbá 70 ọdún jáde ká máa tọrọ owó fún wọn lórí ayélujára bẹ́yìn ṣe ń ṣe. Torí pé Ọlọ́run bùkún fún ọ, Láìdé, má fún un tó ń pa àwọn míì lẹ́kún kó o máa fi ṣe yẹ̀yẹ́ o. Ṣàǹgálà là ń ṣe, a ò kì í ṣajá àgbòrò. Ṣàǹgálà ń kọ́lé, ó ń gbóhùn rere ṣe. Ọmọ líle ló máa ń ṣe ṣàǹgálà. Ó dúpẹ́ fúrí ẹ, ó wà ní US, ó ń lọ fẹnu wa rọ́ọ̀fù. Àwọn ò fẹ́ máa tara tiwa bíi tiyín la ṣe ń ṣerú iṣẹ́ tá à ń ṣe. Báyìí ni ọmọbìnrin náà sọ̀rọ̀, táwọn èèyàn kan sì ń kí i lẹ́yìn pé ohun tó sọ dáa. Èyí nìkan kọ́, orin tẹ́nìkan kọ láti fi ṣègbè lẹ́yìn àwọn tó ń sá lọ sí àwọn orílẹ̀-èdè Àràbó yìí ni ẹnìkan gbé sí i, tó ní kí wọ́n má sọ bẹ́ẹ̀ mọ́ pé ẹrú ni wọ́n ń fọmọ Nàìjíríà ṣe. Ó lórílẹ̀-èdè Libya wọ́n dáa púpọ̀, wọ́n tún fìwà kún. Ó ní káwọn ọmọ Nàìjíríà túnra ṣe kí wọ́n má bàbẹ̀ jẹ́, wọn ò fà wọ́n ṣẹrú o, iṣẹ́ owó àwọn làwọn ń ṣe. Àfi bí ọmọkùnrin olórin nì Habeeb Òkìkí Ọlálọ́mí táwọn olólùfẹ́ máa ń pè ní Portable náà ṣe dá sọ́rọ̀ ọ̀hún o. Ó sì kí Láìdé mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí i. Ó lẹ́ni tí ò sí nílé ọkọ tó ń gbà wọn kan níyànjú pé kí wọ́n má lọ síbì kan. Ó ní ṣé Láìdé wà nílé ọkọ ni? Portable ní àǹtí Láìdé, ṣé ẹ wà nílé ọkọ ni? Kì í ṣe gbogbo èèyàn tó lọ sí Libya ni wọ́n lọ ṣaṣẹ́wó lọ́hùn-ún. Irọ́ lẹ pa pé ṣẹ́ wà ní Nàìjíríà. Ibo ni iṣẹ́ wà? Ṣéṣẹ́ wà ní Nàìjíríà lẹ́yìn náà jápa? Ṣé ẹ ṣì wà nílé ọkọ ṣá? Obìnrin tó bá fẹ́ gbobìnrin ẹgbẹ́ ẹ̀ nímọ̀ràn pé ó ń ṣèṣekúṣe, ó ń lọ sílùú Àràbò, ó ń ṣègbà, ó ń ṣàwo, òun náà gbọ́dọ̀ wà nílé ọkọ o. Kì í ṣe gbogbo èèyàn ló ń lọ ṣolóṣó ní Libya o. Àǹtí Láìdé, ṣẹ́yìn náà lọ sí Libya rí lẹ ṣe mọ̀ pé ohun tí wọ́n ń ṣe ń bẹ̀ nìyẹn ni. Ọ̀rọ̀ Benue ni wọ́n ń sọ lọ́wọ́ o. Ṣé ẹ kò rí fíìmù gbé jáde ni? Ẹ mọ nǹkan tẹ́ ń sọ o. Táwọn tí Libya bá ṣépè sọ yín, ẹ ní dúró wò tán o. Báyìí ni Portable náà dá sọ́rọ̀ ọ̀hún, tọ́pọ̀lọpọ̀ èèyàn sì ti ń gbọ́ ọ̀rọ̀ ọ̀hún bí ẹni gbàgbọ́ ọtí lórí ayélujára. Ṣùgbọ́n abilékọ Ògúndáre tó bá wa sọ̀rọ̀ ní ìlú gángan ni o. Ó lóhun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ó ní téèyàn bá wo ìyà, ẹ̀gbin àti wàhálà táwọn máa ń gbọ́ lóríṣìíríṣìí nípa àwọn tó ń lọ síbẹ̀ àti bí wọ́n ṣe máa ń pariwo páwọn fẹ́ wálé, òun ìbá kúkú sọ ní tòun pé òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn dáa ju ìyà burúkú tí wọ́n ń fi ara wọn jẹ lọ. Ó ní ṣe bẹ́yìn náà gbóhun tọ́mọ òṣèré ilẹ̀ wa tó lọ sí Mali yẹn sọ. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ sáwọn tó ń lọ sọ́hùn tí kò ṣe délé wí, àìmọye àwọn tó sì ti kú síbẹ̀. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ ni pé bí Láìdé ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀ bí ẹni tó ń fi àwọn tó lọ síbẹ̀ ṣe yẹ̀yẹ́ ni ò dáa tó. Nígbà tẹ́lòmíín rò pé ló bá bẹ̀ lọ, kò sẹ́ni tìlú tàbí léèrè òwú. Ohun kan ló láwọn míì kúrò nílé tí wọ́n fi dèrò ibẹ̀. Kọ́lọ́run ṣàánú wa ni, kó má jẹ́ ká sọnù tọmọtọmọ. Báyìí lobìnrin náà sọ. Èyí lohun tó ṣẹlẹ̀ ní kóòtù níbi ìgbẹ́jọ́ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2025 yìí nígbẹ́jọ́ tún wáyé lórí ẹjọ́ tí arẹwà òṣèré ilé wa tí wọ́n tún máa ń pè ní Queen Mother ní Ìyábọ̀ Òjó pé òṣèré ẹgbẹ́ ẹ̀ Lizzy Anjorin fẹ̀sùn ìbanilórúkọ jẹ́. Lásìkò ìgbẹ́jọ́ náà tó wáyé nílé-ẹjọ́ gíga kan nílùú Èkó, lágbẹjọ́rò fún Lizzy Anjorin, Ọ̀gbẹ́ni Ọlábíyì Adémọ́lá ti ṣàlàyé pé wọ́n ti sún ẹjọ́ náà síwájú di ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún yìí, ṣùgbọ́n sísún tí wọ́n sún ẹjọ́ náà síwájú fún ìdájọ́ lórí àwọn ẹ̀bẹ̀ kan tí àwọn igun méjèèjì ti gbé síwájú ilé-ẹjọ́ tẹ́lẹ̀ ni. Agbẹjọ́rò yìí fi kún un pé lára àwọn ìwé táwọn kó síwájú ilé-ẹjọ́ láti tako àwọn ẹ̀sùn kan tí àwọn fẹ́ gba ìdájọ́ lórí rẹ̀ Làwọn olùpẹ̀jọ́ tó ń dúró fún Ìyábọ̀ Òjó sọ pé kò kún tó bó ṣe yẹ kó kún. Èyí làwọn fi béèrè pé kílé-ẹjọ́ fáwọn láàyè láti ṣe àfikún sí àwọn ìwé náà káwọn lè gbé ẹ̀sùn náà padà síwájú adájọ́. Adémọ́lá sọ pé ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún yìí ni wọ́n sún ìgbẹ́jọ́ míì sí fún ìdájọ́ yìí. Nígbà tákọ̀ròyìn bí bóyá ó lè sọ ibi tí igi ẹjọ́ náà yóò wó sí, bóyá yóò fọ́ rere fún wọn tàbí bẹ́ẹ̀ kọ́, ọkùnrin yìí sọ pé kò sí agbẹjọ́rò kankan tó lè sọ pé ẹjọ́ máa fọ́ rere fóun. Ó ní téèyàn bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé bí ìgbà tí tóun ti mọ ohun tí adájọ́ fẹ́ dá lẹ́jọ́ nìyẹn, èyí tó lòdì sófin. Ó láwọn máa dúró de ọjọ́ kẹsàn-án oṣù tó ń bọ̀ tí ìgbẹ́jọ́ míì yóò wáyé káwọn tó lè sọ ibi tí igi ẹjọ́ náà yóò wó sí. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kejì ọdún tó kọjá ní Ìyábọ̀ Òjó gbé Lizzy lọ sí kóòtù fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́, ìdúnkookò mọ́ni, tó sì ló ń bú àwọn ọmọ òun àtọkọ tóun fẹ́. Bẹ́ẹ̀ ló ń pò ní àwọn orúkọ kan. Bó tilẹ̀ jẹ́ pé Lizzy kì í dárúkọ òṣèré yìí bó bá ń sọ̀rọ̀, tó jẹ́ pé ó máa ń dà á pè ní, ṣùgbọ́n gbogbo èèyàn ló máa ń mọ ẹni tó ń báwí nínú àwọn àpèjúwe tó máa ń ṣe. Nígbà tí ìgbẹ́jọ́ náà wáyé nínú oṣù kẹfà ọdún tó kọjá, adájọ́ ilé-ẹjọ́ náà, onídàájọ́ Ọlábísí Akínládé rọ àwọn òṣèré méjèèjì láti gba àlàáfíà láàyè. Ó ní gẹ́gẹ́ bí òṣèré àtàbíamọ tí wọ́n sì tún jẹ́ ìlúmọ̀ọ́ká, àwòkọ́ṣe rere ló yẹ kí wọ́n jẹ́ fún àwọn èèyàn, kí wọ́n dẹ́kun bíbú ara wọn, kí wọ́n dẹ́kun ìjà lórí ayélujára. Lóòótọ́ làwọn méjèèjì gbà láti gba àlàáfíà láàyè, ṣùgbọ́n ńgbà tó di inú oṣù kínní ọdún tá a wà yìí, Ìyábọ̀ Òjó tún jáde láti kìlọ̀ fún Lizzy Anjorin pé kó yéé bú òun, àwọn ọmọ òun pẹ̀lú mọ̀lẹ́bí òun àti ọkùnrin tóun fẹ́ báyìí lórí ayélujára. Nínú oṣù kẹrin ọdún yìí ni wọ́n tún pàdé ní kóòtù tí agbẹjọ́rò Lizzy sì sọ pé kì í ṣe pé wọ́n ti parí ẹjọ́ náà, adájọ́ kan gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n yéé bára wọn jà tàbí kí wọ́n fa wàhálà lórí ayélujára títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé ni. Adémọ́lá ní kóòtù kò fún wọn mọ̀ràn pé kí wọ́n má padà wá mọ́, ilé-ẹjọ́ kò sì sọ pé kí wọ́n lọ́ọ́ yanjú rẹ̀ láàrin ara wọn. Ó ní tó bá yẹ pé ilé-ẹjọ́ pàṣẹ bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe káwọn má wá sí kóòtù mọ́. Ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún yìí ni ìdájọ́ yóò wáyé lórí àwọn ẹjọ́ tí wọ́n pè náà gẹ́gẹ́ bí agbẹjọ́rò Lizzy Anjorin ṣe wí. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí Màláìkà ṣe fún Olúwo ilẹ̀ Ìwó. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rín ni ọ̀pọ̀ àwọn tó gbọ́rọ̀ náà ń fi ọba aláyé tó gbajúmọ̀ bíi ìṣáná ẹlẹ́ta ní Olúwo ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé rín, tí wọ́n ń sọ pé Màláìkà kọ́, Pasuma lọ́ba náà ìbá dárúkọ. Ṣùgbọ́n béèyàn bá rí ọba náà bó ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún, tẹ́nu ẹ̀ sì dùn, táwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sì ń pariwo ẹ pọ́lọ́run tóbi, tọ̀hún yóò máa béèrè pé ṣóòótọ́ ni Màláìkà yọ sí ọba aláyé yìí lóòótọ́ ni. Olúwo ilẹ̀ Ìwó ló gbé fídíò kan tó pani lẹ́rìn jáde wò níbi tó ti ń báwọn èèyàn kan tó péjọ sí i láàfin sọ̀rọ̀, tó sì ń ṣàlàyé bó ṣe níjàmbá mọ́tò tí màláìkà kan sì jáde wá tó ń wọ́ tirẹ́là tó fẹ́ẹ́ gbà tí ìbá sì pa á dànù náà tuurutu kúrò lọ́dọ̀ rẹ̀. Ó ní bí kì í bá ṣe ti màláìkà tọ́lọ́run rán sóun lásìkò ìjàmbá náà ni, ohun tá à ń sọ yìí kọ́ làbá máa sọ ọ́. Ọba Adéwálé ní tirẹ́là tí wọ́n rán kó wáá pa wá, ó gbá wa báyìí, òun ló wọ́ ọ. Ó tún kọjú sí àwọn tó ń bá sọ̀rọ̀, ó ní ẹ́ kí ló ṣe? Ó ṣubú, ó wó, mo rí màlẹ́kà tó ń wọ́, wọ́n ń wọ́ báyìí tuurutu ni. Olúwo ní màlẹ́kà ló sọ̀kalẹ̀ wá tó wáá wọ́ tirẹ́là tí wọ́n fẹ́ kó pa nígbà tí mọ́tò náà lásídẹ́ǹtì kúrò lọ́nà. Ń làwọn èèyàn kan bá ń sọ pé àwàdà kábíyèsí pọ̀, wọ́n láwọn gbà pọ́lọ́run kó yọ. Wọ́n láwọn gbà pọ́lọ́run kó yọ nú ewu ìjàmbá mọ́tò. Èwo ni màláìkà tí kábíyèsí ń sọ pé òun rí tó wáá wọ́ tirẹ́là kúrò lọ́nà? Wọ́n ní màláìkà kọ́, Pasuma ní kábíyèsí rí jàre.